Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tí ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ẹ bá a bá dájọ́ ọjọ́ àpé o, a rí i pé mò ń sọ ní orí ètò yìí pé ń kàn sí àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn. Mo ti wá wà pẹ̀lú àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ ká wọlé, ká lọ wo àwọn wo ni ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, àwọn ọ̀gbàgbà tó gbalẹ̀ Yorùbá lẹ̀, àwọn tó ṣe pé àwọn ni baba ńlá wọn dáàbò bo ilẹ̀ Yorùbá níjọ́ tó ṣòro. Àwọn ìdílé náà ń bẹ o, ẹ rí tẹ́ ẹ rí rí, ẹ rí lónìí, tẹ́ ẹ sì gbọ́ rí, ẹ gbọ́ lónìí. Ẹ jẹ́ ká máa wọlé lọ. Ilé Ìbàdàn la wà bí ilé Ìbàdàn ni wọ́n ń pè bí àjà kejì la sì wà lókè pátápátá lóògùn ọ̀fẹ́ o. Ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, àárín gbùngbùn wọn náà ni mo wà yìí, tí ń jẹ́ ìpìlẹ̀ àárín wọn náà ni a wà yìí. Ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn náà la wà yìí. Mo kí yín o, bàbá wa o. Ẹ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jókòó, bàbá wa, ẹ jókòó. Ẹ rí àpọ́nlé pọ̀, ẹ bá ti jọ́ ọmọ Yorùbá àtàtà tó ń tàpọ́nlé ni.
Orúkọ tèmi ni Mọ́gàjí Taofeek Àkànní Abíọ́lá Mọ́ẹ̀lórí, àròlé baálẹ̀ Mọ́yẹ̀lórí Làǹkẹ́fà, tó jẹ́ baálẹ̀ àkọ́kọ́ fún gbogbo ilẹ̀ Ìbàdàn.
Ẹ jáwọ́ apá bo láti gbé, apá sápá bí láti gbé. Ẹ bá wa dárúkọ yín, bàbá wa.
Orúkọ mi ni Olóyè ọmọ Baálé Orówùsì.
Orówùsì. Ẹ bàbá wa o.
Orúkọ tèmi ni Olóyè Kàbírù Adégbóyèga, àròlé Balógun Ọdẹ́yínká Ọdẹ́rìnlọ.
Balógun Ọ̀dẹ́rìnlọ ilẹ̀ Ìbàdàn. Ẹ bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Kàmọ́rù Balógun, ọmọ Balógun Àjàyí Ọ̀ṣúngbẹ́kún.
Ọ̀ṣúngbẹ́kún, Ọ̀ṣúngbẹ́kún náà, Orówùsì lọ́mọ̀ tó bí.
Bẹ́ẹ̀ ni.
Orówùsì kan ní, Orówùsì kan ní. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Sìkòláì Arúlógún.
Arúlógún, Arúlógún bí èéfín, àna Ògúnmọ́lá.
Ọmọ Ògúnmọ́lá, bàbá Ògúnmọ́lá.
Àna Basọ̀run Ògúnmọ́lá. Bàbá wa, tá a bá ń béèrè, a rí i pé àwọn èèyàn pọ̀ níbí. Ṣé gbogbo àwọn tí wọ́n wà níbí, àwọn wọn kàn wá wòran ni, àbí bò làwọn ti jẹ́, bàbá wa?
Ẹ rí i pé gbogbo wa àǹkárá la jọ wọ̀, fìlà kan náà la jọ dé, ọmọ ilé ọlá kan náà gbogbo wa. Oníkálukú ló lóko ìdílé wọn tó wá sojú ìdílé wọn.
Oníkálukú ló lóko ìdílé wọn.
Tí wọ́n sì wá sojú ìdílé wọn.
Ẹ ṣé, bàbá wa. Tá a bá ń béèrè, kó tó di pé a ṣe àfihàn gbogbo àwọn ilé ọlá ìpátá, tá a sì máa mẹ́nu bà ipa kọ̀ọ̀kan tí àwọn baba ńlá wa kó, tá a bá ń béèrè, kí lorúkọ ẹgbẹ́ yìí gan-an àti pé bò láti dá a lẹ̀?
Ẹ ṣé, olóòtú. Orúkọ ẹgbẹ́ ẹ̀ ní Association Ancient of Ibadan War Lord Family, ẹgbẹ́ olórí ìdílé jagunjagun.
Jagunjagun.
Ẹgbẹ́ olórí ìdílé jagunjagun.
Àwọn tó jẹ́ olórí, àwọn tó ń jagun pọ̀, ṣùgbọ́n àwọn tó wá jẹ́ olórí.
Láti 1810 títí tó fi dé 1893.
18 tí ò sógun mọ́. Bàbá wa, tá a bá ń béèrè, ọdún wo ni ẹ dá ẹgbẹ́ yìí sílẹ̀ gan, àti pé bó ló ṣe, bó lè kí ló ṣokùnfà dídá ẹgbẹ́ yìí sílẹ̀?
Ẹ ṣé, olóòtú. Torí pé kémi tó di ààrẹ, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, Olóyè Adéwálé Ìbíkúnlé, òun ló kọ́kọ́ jẹ́ ààrẹ ẹgbẹ́ ní 2014. Àwọn CCI, ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn.
Ẹgbẹ́ tó so gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn pọ̀.
Tó so gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn pọ̀. Àwọn ni wọ́n ronú pé tí àwọn bá ní ẹgbẹ́ tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, tí àwọn dẹ̀ ń ṣe àwọn ayẹyẹ, àwọn tí wọ́n wá dá Ìbàdàn lẹ̀, táwọn bàbá wọn fara gbọ́ ọta bẹ́ẹ̀ tù, àwọn ìdílé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọn ò sì parẹ́, tí wọ́n wà dé ní ilé ni. Àwọn ni wọ́n wá ṣokùnfà àti kó ẹgbẹ́ wa jọ. Wọ́n wá ránṣẹ́ sí ìdílé kọ̀ọ̀kan, wọ́n wá fún wa ní lẹ́tà pé àwọn ò lè máa ṣe nǹkan kan nìbàdàn láìsí àwọn ìdílé yìí bẹ́ẹ̀. Wọ́n wá fún ilé wa kọ̀ọ̀kan ní lẹ́tà níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó dé.
Wọ́n wá lọ register wa ní 2016. Owó ara wọn ni wọ́n fi lọ ẹgbẹ́ ní register o. Wọ́n lọ register ní CAC ní Àbújá. Kì í ṣe local government, kì í ṣe state. Àbújá wọ́n ti register ẹgbẹ́ wa tá a sì ní certificate ẹ̀ lọ́wọ́. Wọ́n register ẹgbẹ́ ní 2016. Àtìgbà láti wá kóra wa jọ láti ṣèpàdé bá a ṣe ń ṣe ọdún wa ní ọdọọdún.
Ẹ ṣé gan ni. Tó náà ni àwa náà ń gbọ́ o, ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ olórí fún gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn iná ni à ń wò yìí, ni à ń wò yìí. Ẹ rí wípé àṣà wa ní nìbàdàn, àǹkárá la máa ń mú. Ọ̀wọ̀ àǹkárá ọ̀jẹ̀sẹ̀ mú, àǹkárá ni a máa ń mú. Á ṣe ìrànlọ́wọ́ kan fún mi, bàbá wa, ẹ máa bá mi pe orúkọ àwọn ìdílé kọ̀ọ̀kan ká tó wá padà síwájú, á sì máa ṣe àfihàn wọn. Ẹ máa bá mi pe orúkọ àwọn ìdílé kọ̀ọ̀kan.
Àkọ́kọ́ ó ní bàbá wa, baálé àkọ́kọ́ ńbàdàn, Baálẹ̀ Bánkẹ́fà Máyẹ̀lóyè.
Bàbá wa Mọ́yẹ̀ lóyè, baálé àkọ́kọ́ ní Ìbàdàn, ẹ̀yin ni olórí àkọ́kọ́ Ìbàdàn tòní tá à ń pè ní Ìbàdàn kẹta. Ẹ̀yin lẹ kó gbogbo wa wọ Ìbàdàn, ẹ̀yin lẹ dọ́jà alẹ̀ tí gbogbo wa sì bá yín náà. Ẹ ṣé gan ni bàbá wa o, ẹ pẹ́ fún wa.
Ẹnì kejì ó ní Olúyẹdùn.
Olúyẹdùn.
Ọmọ Àfọ̀njá.
Olúyẹdùn, ọ̀rẹ́ mi nu, ọ̀rẹ́ mi nu.
Ọmọ Ààrẹ Ọ̀nà
Ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Olúyẹdùn ìní àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin. Ọmọ rẹ̀ tó wá láǹfààní láti jẹ Kakanfò Ìbàdàn, ṣùgbọ́n Ìdálọ́lá làwa máa ń pè é. Àwọn Àbàdàn, àwọn èyí sì kú sí.
Ẹ kò wá sípàdé. Aránṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn ní alukoro.
Alukoro. Ìdílé kẹta ni ìdílé Baálẹ̀ Lákanlẹ̀.
Lákanlẹ̀, tí wọ́n wà ń bí? Àwọn náà sì ń bí.
Lẹ́yìn rẹ̀ ni a rí Balógun Ọdẹ́yínká Ọdẹ́rìnlọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Àmú Fúlàní bọ̀ sí Òṣogbo. Àfihàn ara rẹ̀ gbódò ọba.
Amúkíni ṣe?
Ọmọ amárúgbó alárúgbó lè dónú ògbẹ́. Alárúgbó parúgbó ẹ̀ mọ́ Ọdẹ́rìn ló sọ̀rọ̀.
Ṣé èsè kìí ṣe gbọ̀ǹkà ní Ọdẹ́rìnlọ, gbọ̀ǹkà Kakanfò?
Àsọgbanu lẹ ti ń sọ, àsọgbanu ní wí.
Asọgbọnú ni.
Àwọn arúnmọlẹ̀ ti padà lẹ́yìn rẹ̀.
Láti pe ọba odidi Balógun Ìbàdàn ní.
Gbogbo ẹnu mo fi sọ.
Bàbá mo sì ń padà bọ̀ wá bá yín, odidi ọ̀rọ̀ lẹ́yìn.
Lẹ́yìn Balógun Ọdẹ́rìnlọ la ní Baálẹ̀ Olúgbòde.
Olúgbòde, Oyèsílé Olúgbòde, ṣé wọ́n wà ń bí?
Wọ́n wà ń bí.
Ẹ bá wa dìde. Oyèsílé Olúgbòde, ẹsẹ̀ ilé bá wa kí díẹ̀ lórí kí bàbá wa. Ọwọ́ bá ẹjẹ́ wa lè kí oríkì lónìí. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n mi lé, àmọ́ fáìní rẹ̀.
Ọmọ olówó òdìrú.
Owú ní bàbá. Kúta mọ̀ ní bàbá. Kúta bàbá mi.
Olóòdù ọmọ Asukúngbadé. Ọmọ Àfọ̀pọ̀bóyè. Àtàwọn mẹ́wàá fi gbọ́ bóyè ní èwù lábúrẹ́jọ. Ọmọ
Ẹ bá dárúkọ yín bàbá wa. Ẹ bá dárúkọ yín, ẹ bá dárúkọ.
Abèdè Àjàyí Oyèsílẹ̀ Olúgbòde.
Oyèsílé Olúgbòde.
Bàbá wa Ọmọlólú Ọpẹ́ Àgbẹ̀ ló tún kàn. Ó kódà ó síwájú Olúgbòde.
Ó síwájú Olúgbòde, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá Ọpẹ́ Àgbẹ̀, ṣé wọ́n wà ń bí?
Ọmọlólú Ó wà ń bí ọ̀dọ́ ọkùnrin.
Bàbá Wolú Ọpẹ́ Àgbẹ̀, olóyè Olúyọ̀lé mọ̀ làwọn náà.
Ọkùnrin yọ yọ yọ.
Ọpẹ́ Àgbẹ̀.
Ọkùnrin yọ yọ yọ.
Sẹ́ni bá wa kí bàbá yín.
Ọmọlólú Ọpẹ́ Àgbẹ̀ ọ̀pákùnrin pẹ́pẹ́pẹ́.
Ṣe rí pé iṣẹ́ pọ̀ tá a ṣe, àwọn màmá kan tí wọ́n kí bàbá wọn o, iṣẹ́ pọ̀ tá a ṣe. Ẹ bá wa dárúkọ yín bàbá wa.
Orúkọ tèmi ni Prince Hakeem Olóyèdé, Ọmọlólú Ọpẹ́ Àgbẹ̀.
Ọmọ Ọpẹ́ Àgbẹ̀, Ọpẹ́ Àgbẹ̀ lára àwọn, mo rò pé àwọn àgbà ìjòyè bàbá wa Ibà Olúyọ̀lé Basọ̀run ilẹ̀ Yorùbá, mo rò pé mẹ́sàn-án ni wọ́n láwọn ìjòyè àgbà.
Lẹ́yìn Ọpẹ́ Àgbẹ̀ la rí Balógun Ògúnbíyì Ìbíkúnlé.
Ìbíkúnlé Olókè Gbàgbàsẹ̀. Kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó. Ẹ bá wa dárúkọ yín bàbá wa.
Orúkọ tèmi ni Olóyè Adéwálé Ìbíkúnlé,
Ẹ bá ọyá, ẹ kí bàbá, ẹ kí bàbá wa, ẹ kí bàbá wa.
Ara níjà wà bò Ògúnmọ́lá.
Ó yẹ.
Bágun lójú bàbá sípa.
Yes, kẹ.
Ọ̀tá lẹ́tù bàbá òsì Ìbàdàn.
Káàárọ̀ ó lé o.
Àpò lórí ìlà bàbá ọ̀nà ilé bàbá òròsù tọ́jẹ́ ẹ̀kẹrin. Ẹ̀yà ni ọmọ ọ̀dà rẹ̀ oko ọlá ló bá lọ, ọlá ọ̀lọ́ gbọ́dọ̀ lóko, tìmí ọgbọ́dọ̀ wòlò.
Ibì kan bẹ tẹ́ bá kí Ìbíkúnlé tí wọ́n bá tí sọ pé àgbàlá Ìbíkúnlé ju Jáyà bàbá kú ẹjọ́, àgbàlá Ìbíkúnlé ju oko bàbá ẹlòmíì lọ, torí pé nínú ewì tí Nínú ewì tí bàbá wa, kí lorúkọ ẹ̀, Àjọbí Ewéké, wọ́n sì gbé síra wọn, wọ́n ní àgbàlá Ògúnmọ́lá, ẹ̀rọ àgbàlá Ògúnmọ́lá kọ́ o, àgbàlá Ìbíkúnlé ni o.
Alágbàlá jáyàjáyà. Àkókò kò sáré.
Ẹ̀ ta ló tún kàn?
Bàbá bàbá sọ̀rọ̀ Ògúnmọ́lá ni.
Bàbá Ògúnmọ́lá náà lọ́kàn. Ah! Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, sáwọn méjì wọ́n bẹ́ ń bì. Ó yẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Fatai Salami Ògúnmọ́lá.
Bàbá wa.
Orúkọ tèmi ni Kazeem Lateef Ògúnmọ́lá.
Nínú gbogbo balógun, gbogbo jagunjagun Ìbàdàn, bàbá yìí mo bẹ̀rù o, kò lójú àlù lójú ogun o, mo bẹ̀rù bàbá yìí o. Ẹ èèyàn kúkúrú bí lìísìn bàbá ẹ dìde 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 ò bẹ́yìí kó ṣe rí. Ó jòkúmọ́lá náà, ó jòkúmọ́lá. Ẹ bá wa kí bàbá yín sẹ́lẹ̀, bá wa kí bàbá.
Kìíní wọn bá.
Ọyẹ kìíní wọn bá ń ká gbọ́.
Ọwọ́ kẹsàn ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Gbogbo alámọ̀ yóò, gbogbo alámọ̀ yóò, ṣòkòtò kẹ̀mbẹ̀ níwọ̀ bíbí ìjà àmọ̀ yóò.
Bàbá rẹ̀ làbọ̀ níwọ̀n bá lára bọ̀ díẹ̀. Ẹ bá sọ bá pa tẹ́lẹ̀ àti mọ̀ pé àti mú rẹ̀ lọ́wọ́.
A ti mú rẹ̀ lọ́wọ́. Ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Oríkì àwọn akọni ń parẹ́ lọ. Tọ́tọ́ mi Akérèdà.
Lẹ́yìn bàbá wa Abẹ́yòkú Akéré, àrí baálẹ̀ Orówùsì ọmọ Àpátì.
Orówùsì, nẹ́tíwọ̀kì yẹn ti padà. Ọ̀yá bàbá wa Orówùsì.
Ọmọ Àpátí, ọlọ́ràn lọ́mọ, ọmọ aláṣẹdẹ, ọmọ ọ̀yẹ̀yẹ̀ àtàbí wúrà.
Ìlú wo ni bàbá wa Orówùsì ti wá gan?
Ìlú Ọ̀gbààgbà.
Ọ̀gbààgbà lẹ́gbẹ̀ẹ́ Ìwó. Ó ti yẹ kí n ti máa fèyí okun. Mo rò pé bàbá wa Mọ́yẹ̀ kínní ni bàbá Ifẹ̀. Bàbá wa Ọdẹ́rìn ló ń kọ́.
Àgbèrè kọ́, Àjàgbà létí Ìlọrin.
Àjàgbà létí Ìlọrin ni bàbá wa. Ta ló tún kàn?
Ah, ọkọ̀ ìbejì lọ́kàn kò mú wálé ọkọ̀ Ọ̀ṣunbùnmi. Muhammadu Ọbátòkè ọba Látòsà.
Ààrẹ, ààrẹ o, orí mi má jẹ́ ń sàárè ọ̀nà Kákàǹfò. Kákàǹfò tí wà làwa ń sọ. Ṣé Kákàǹfò bẹ́ńbì?
Kákàǹfò ni yìí.
Lóògùn ọ̀fẹ́ o, bàbá wa o, àsúnbí àró, ẹja gbọ́, ẹja gbọ́.
Ọkọ̀ Ọ̀ṣunbùnmi, ọkọ̀ ìbejì.
Onínú fùfù tí ń bili léèrè ọgbẹ̀rún ọdún bí ọba ọjà ayẹn lọ bí ẹdẹ abùsátà bí ìwò kó tó dé ẹni tí ọjà àgbàgbé ẹni tí ó lájà sùn lọ pásídìí ọ̀gẹ̀dẹ̀ pásídìí òrombó lóògùn ọ̀fẹ́ o. Ìlú wo ni bàbá wa Látòsà? Ọmọ ìlú wo ni bàbá wa Látòsà?
Ìlọ́ra ni bàbá wa.
Ìlọ́ra nílé Ògúdù Òjé.
Bàbá ẹ tó kù ní the last military general tí Ìbàdàn ní during the war, Balógun Àjàyí Bánkọ́lé Ọ̀ṣúngbẹ́kún.
Ọ̀ṣúngbẹ́kún, Ọ̀ṣúngbẹ́kún náà ọmọ Orówùsì náà mọ̀ ní. Ẹ̀kọ́ wa tán bàdàn, ẹ̀kọ́ wa tán bàdàn, ẹ̀wọ̀ òbíà, ẹ̀wọ̀ òbíà.
Náà lẹ̀ jẹ́ kí Balógun ọ̀la jẹ.
Ẹ̀wọ̀ òbíà, ẹ̀wọ̀ Ọ̀ṣúngbẹ́kún dà.
Èmi nìyí.
Lẹ́yìn náà tún lè ẹ̀yìn náà ní ọyẹ kí bàbá. Ìlú wo ni Ọ̀ṣúngbẹ́kún àtẹ̀sí mọ̀lú tó Orówùsì bàbá rẹ̀ ti wá?
Ọ̀gbàgbà ni.
Ọ̀gbàgbà náà ni.
Ọ̀gbàgbà wọ́n máa ń kí.
Bí wọ́n ṣe rí dádì yìí lójókòó yìí o, dádì yìí lè Orówùsì ni.
Wọ́n á ní Bánkọ́lé yíta mẹ́tù.
Yíta mẹ́tù.
Òkè ló lè dúró, igbó ò lè dúró. Bí gbogbo bá dúró ajóná tagbátagbá àfikára ọmọ àlùgànbí tó dúró pópó ní pópó. Agbékìrun jà lọrin lógun.
Agbékìrun jà lọrin lógun.
Amọ̀jọ ọ̀pọ̀ bíi Elédùmarè. Bíjọ́ ọ̀pọ̀ tán kì í pè ọ́. Bánkọ́lé abẹnugbágbá légun. Abọ́ iṣẹ́ lóde. Igi tó rìsà
Ẹ máa bá wa share ètò àti báwọn tó wà pẹ̀lú wa live, wọ́n ti lé ní 400. Ẹ máa bá wa share.
Arágádá pa èyí tí kò sí ba. Ọ̀bẹ mọ lórí fẹsẹ̀ yìí. Ọ̀bẹ mọ lápá kúkúrú ọkọ̀ àbátàn. Ó kọ́lé kan gbàràgàdà. Ó kọjá ẹ̀sọ́ kọ̀ọ̀kọ́. Ọ̀fọ̀gọ̀lọ̀ bẹ́lẹ̀ mọ́ lẹ́sẹ̀ kan àlóńgó.
Wọ́n ló tó, wọ́n ló tó epo epo. Ẹ bá bá wa share ẹ̀bẹ̀ sẹ́ ń darapọ̀ mọ́ wa. Ọ̀dọ̀ àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn la wà. Ọ̀yá ta ni?
Lẹ́yìn Balógun ẹ tó tún jẹ́ pẹ̀lú tó tún wà pẹ̀lú wọn ni Balógun Àjọbọ
Àjọbọ òmìrán.
Olóúnjẹ.
Olóúnjẹ òyàlùpa kó lọ ló tọ́. Àjọbọ, àjọbọ, mo ṣe balógun àjọbọ, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Abdulwaheed Lawale Àjọbọ.
Ṣe ẹ moríkì àjọbọ?
Àjọbọ òmìnirin olóúnjẹ ìyálùpá kó lọ ló tọ́. Nítorí fa ìtàn yẹn gbà náà ni pé ńgbà tí wọ́n ní kán lé.
Ọmọ ìlú wo ni bàbá wa àjọbọ gan?
Láti Òwu.
Òwu, Òwu, ìlú wo ló wu Òwu ti bo?
Òwu Ìkirè náà nílá.
Ẹ̀ a sì ń bọ̀, àwọn ìtàn ń bá ìtàn ìdílé jagunjagun odidi ni.
Lẹ́yìn balógun àjọbọ, baálé àkọ́kọ́ tí wọ́n bí sí Ìbàdàn tọ́jú ọmọ Ìbàdàn, baálẹ̀ Fìjàbí ọmọ Babalọ́lá.
Fìjàbí ọmọ Babalọ́lá, baálẹ̀ Fìjàbí, bàbá o, lóògùn ọ̀fẹ́ o. Bàbá tí wọ́n gbogbo àwọn tó ti ń jẹ tẹ́lẹ̀ kò sí ìtí wọ́n bí sí Ìbàdàn, wọ́n fi ẹsẹ̀ rìn wá sí Ìbàdàn. Ìbàdàn ni wọ́n bí bàbá wa Fìjàbí sí. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Núrẹ́nì Ọládìméjì Fìjàbí.
Núrẹ́nì Ọládìméjì Fìjàbí. Gbogbo èrò tó ń lọ sóòlù yọ̀ léèlé òlilẹ̀ òbí ń kọ́.
Ọmọ Babalọlá, bàbá Fìjàbí.
Babalọlá, bàbá tó bí Fìjàbí ni ẹsẹ̀ ilé ẹmoríkì Babalọlá.
Fìjàbí.
Láwùjọ àná.
Akánimọ́lé ògìdẹ́kùnrin ògùn mọ́ gàràgàrà bájà.
Ẹ̀yin ká jògìdẹ́ bàbá mi, ẹ̀yin ká jògìdẹ́, ọ̀yà mọ̀ ń gbọ́.
Fìjàbí, ìwọ ló sọ̀rọ̀
láwùjọ àná, Fìjàbí.
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ orí ìjọ àná.
Bàbá wa olóríire Ọ̀ṣúndínà, bàbá Apánpá, Basọ̀run Apánpá.
Ọ̀ṣúndínà Basọ̀run Apánpá, Ọ̀ṣúndínà ọ̀dà kó sí Ìbàdàn sáwọn méjì ẹ máa bọ̀ báyìí. Ọ̀dà pé bàbá wọ Ọ̀ṣúndínà, àwọn ní mùsùlùmí àkọ́kọ́ náà àwọn àgbàjọ ni.
Òwe láwa nínú bí ìjà, òwe láwa lọ bí ogun ọ̀sàlùwàlá.
Mùsùlùmí ni Pẹ̀lú pé bàbá wọ Ọ̀ṣúndínà ṣe jẹ́ mùsùlùmí tó, wọn ò fààyè gba kí Fúlàní ó kólẹ̀ Yorùbá.
wọ́n lójú ogun. Òsàlùwàlá ibi tó gun ti ń jà.
Òsàlùwàlá.
Òwe láwa yẹn lójú ogun. Muhammadu Ọ̀ṣúndínà ó wá láti Ilé Ifẹ̀. Ẹ̀dẹ̀ ilé.
Ọmọ ajílà lọ sọ.
Ọmọdé abí egbe.
Ẹdẹ ni bàbá wọ Ọ̀ṣúndínà. Ẹ rí pé ìlú Ìbàdàn la sọ pé ìlú Ìbàdàn ìlú gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ wo ibi tí àwọn ìdílé tó di Ìbàdàn.
Ilé wọn ni lọ́ba Alágúnjú.
Àkọ́kọ́ nìyẹn.
Ọba Alágúnjú.
Agboolé wa ló wà.
Ní Ẹdẹ.
Ẹ ní Ìbàdàn
Nìbàdàn bí.
Àtẹ̀sí rẹ̀ àti gbogbo ẹ̀.
Ní ọba Alágúnjú tó gbé bí ẹ̀mẹ́ta ni wọ́n rọ bàbá lóyè tẹ́ tó ń padà, tẹ́ rọ wọ́n lóyè tẹ́ tó ń padà. Ọmọ ọlá ni yín lẹ́dẹ. Ẹ ṣé gan ni. Ta ló tún kù? Orúkọ yín bàbá wa.
Karun Salami Ọ̀ṣúndínà.
Bàbá wa.
Orúkọ mi ni Imam Abdulrahman Bello Ọ̀ṣúndínà.
Ìmáàmù tún ni yín. Ẹgbà tó sọ pé Ọ̀ṣúndínà àgbà mùsùlùmí àkọ́kọ́ ńlẹ̀ Ìbàdàn.
Ògbórí ẹ̀fọ̀n sáfìlàfìlà.
Ògbórí ẹ̀fọ̀n sí bàbá mi bẹ́ńbì. Balógun ògbórí ẹ̀fọ̀n lóògùn ọ̀fẹ́ o. Ṣé mo rí kí bàbá mi? Ọ̀yà ọ̀yà ọ̀yà, mò ń gbọ́. Ẹ dákọ̀ yín lẹ́ẹ̀kọ́ dákọ̀ yín.
Prince Teslim Ògbórí Ẹ̀fọ̀n.
Ọmọ ìlú wo ni bàbá wo Ògbórí ẹ̀fọ̀n?
Ọmọ Èjìgbò.
Ìlú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣé àwa tá à ń wò mí lé à ń gbọ́ káwo bí tí gbogbo òdílé kọ̀ọ̀kan ti ń wá nílẹ̀ tí wọ́n ti wá tẹ Ìbàdàn dó? Ẹ bá wa kí díẹ̀ nínú oríkì bàbá wo Ògbórí Ẹ̀fọ̀n.
Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n, ayéléwọ́lá bàbá Mọ́sádẹ́rin, tàbáyọwọ́ àgbẹ̀ lóko, àgbẹ̀ tàbáyọwọ́ àgbẹ̀ lóko, balógun bí lẹ́yìn balógun bí Ìbíkúnlé, balógun bí Àjàyí ó dàgíra.
Oríkì bàbá mi Ògbórí Ẹ̀fọ̀n pọ̀ o. Lára rẹ̀ ni ó lé ó lé ó lé ògèdèǹgbé.
Lẹ́yìn yẹn ni a rí bàbá mi baálé onídẹ lọ́wọ́ Ọlọ́sùn.
Baálé onídẹ lọ́wọ́ Ọlọ́sùn.
Ọlọ́sùn.
Ọlọ́sùn, ẹ kí ló kọ wọn gangan? Ọ̀ṣun tó kí. So, bàbá wa o.
Orúkọ tèmi ní Olóyè Rasheed Ọdún Ọ̀ṣuntókí, ọmọ baálẹ̀ Ọ̀ṣuntókí lágbèlè Ìbàdàn.
Ibo ni bàbá wọ Ọ̀ṣuntókì ti wá?
Ìlú Ọ̀fà ni.
Ìlú Ọ̀fà.
Ọlálọ́mí ọba
Jókọ ìdílóró tọfà. Àwa náà mọ̀ yóò, á mọ̀ yóò. Ìjàkẹ́jàkẹ́ jọ lọ́fà mẹ́jọ tó sojú ebè tó sojú poro, á mọ̀ yóò, ọkọ mọ̀, ọkọ mọ̀.
Ọ̀ṣun tó kí Sogoro, Sogoro, Oníbùdó Sogoro, Ìfàdàmọ́ Sogoro. Ayé wọn tó ń kọrin pé láyé ọlọ́sùn làpálàpá dòwò, Ọ̀ṣun ó gbé ọ bàbá ọlọ́sùn.
Ẹ ṣé gan ni. Ìlà ń gbà ìlú Ọ̀fà ní bàbá wa Ọ̀ṣuntókì ni wọ́n ti wá o.
Lẹ́yìn bàbá wa Ọ̀ṣuntókì la rí Fájìmí Yéròmbí.
Fájìmí Báṣọ̀run.
Báṣọ̀run Yéròmbí. Yéròmbí.
Ìbáṣọ̀run Yéròmbí.
Orúkọ tèmi ni Akeem Adéṣọlá Yéròmbí family ní ọ̀ràn yẹn ìtàgbà tó Ìbàdàn.
Níbo ni bàbá wa Yéròmbí ti wá?
Ìlọ́ra ni.
Ìlú Ìlọ́ra ni wọ́n ti wá.
Líládìmọ́ nílọ́ra.
Ṣe mórí kí bàbá wa?
Òpómúléró mọ̀já nìkan.
Òpómúléró.
Ọ̀rá tí ń gbélé ayé ra sí.
Lẹ́yìn ẹ̀ ó wá kan etí máa ń gbó Ògúnmọ́lá lẹ́nu.
Ẹnìkan tó máa ń gbógun mọ́lá lẹ́nu.
Òsì Àbáyọ̀mí.
Àbáyọ̀mí kan náà, àjẹ́ Àbáyọ̀mí, àjẹ́ àní, àjẹ́ Àbáyọ̀mí, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ìwílà Àbáyọ̀mí ló ṣẹ́gun, ìwílà ò gbọ́dọ̀ wí. Àbáyọ̀mí ló ṣẹ́gun, ìwílà ò gbọ́dọ̀ wí. Mọ èyí lè gbàgbé ìtàn láyé.
Orúkọ tèmi ni Bashiru Busari Adéyẹjú Àkànó.
Bàbá wa.
Orúkọ tèmi ni Dáúdà Adésínà Àbáyọ̀mí Àjẹ́ Àkànó.
Ìlú wo ni bàbá wa Àbáyọ̀mí Àjẹ́ Àbáyọ̀mí ti wá?
Àwọn láti Ìrẹsà Adú, Ìrẹsà Àpá àti Ìdó Ọ̀ṣun ni wọ́n ti wá.
Ọmọ rẹ̀ sábàrìn ọlá lépo nímọ̀dé.
Ọmọ olóde òkúta, ọmọ àbòkè bẹ́ẹ̀ sóògùn, ọmọ amọ́kọ́mọ́kọ́, ọmọ àlèpàlèkó, ọmọ àlèkólépa, olórí agánigàn tí dàrú kan ṣẹṣẹ, ọmọ apàtàrún, ọmọ fèrèsé.
Epo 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 epo.
Tí àwọn wa bá ti ogun dé, ó nílùú tí wọ́n máa ń lù fún wọn.
Ìlú wo wọ́n máa ń lù?
Wọ́n máa pé apàkúta rún, apàkúta pẹ̀rẹ̀rẹ̀rẹ̀, bàbá ti gbà, bàbá ti gbà.
Mo ti sọ fún Ìbíkúnlé mo ní gbogbo ìlú àwọn bàbá wa a gbọ́dọ̀ ṣe ìlú ọdún àwọn bàbá wa.
Lẹ́yìn yẹn a ní bàbá wa Ayé jẹ́ ń kú.
Ayé jẹ́ ń kú fọ̀kọ̀.
Fọ̀kọ̀ lajà.
Bàbá wa ayé jẹ́ ń kú fa. Ara àwọn ìpìlẹ̀ ìmọ̀nú tẹ́ Gẹ̀ẹ́sì wọlé Ìbàdàn, ìpìlẹ̀ Ìbàdàn ni. Bàbá wa, orúkọ yín?
Abdultaofik Kọ́láwọlé Iyọlá, ọmọ ayé jẹ́.
Ìlú wo ni bàbá wa ayé jẹ́ ń kú ti wá?
Ìpẹ́ ló ti wá láti Ọ̀fà. Ìpẹ́.
Láti Ọ̀fà. Ìpẹ́ láti Ọ̀fà.
Ló ti wá.
Ṣé mo rí kí bàbá wa?
Ọ̀rọ̀ mo mọ̀ díẹ̀.
Ọ̀yá ọ̀yá.
Èmi lọmọ fèrè, ọmọ tààkín, ọmọ jàwá àròfà. Àwa la máa rólẹ̀ dòye gbogbo ògùdù. Bí òun bàbá tèmi bá ń jẹnu wúrẹ́wúrẹ́ ògùn ní sà. Bó bá sọ wúrú lọ́gùn lójú ọ̀rọ̀ ọlọ́ni.
Ẹ̀sìn gan ni.
Lẹ́yìn bàbá Bánkọ́lé àlẹ́yìn ọ̀la kan Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́.
Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́. Bàbá wa Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ dà? Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́, gbogbo wọn mọ̀ bá àwọn Olúyọ̀lé, gbogbo wọn ìpìlẹ̀ ní ìpìlẹ̀. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Yunusa Adeleke Alẹ́ṣinlọ́yẹ́.
Bàbá wa.
Akeem Abbas Alẹ́ṣinlọ́yẹ́.
Ẹ bá wa sẹ́ẹ̀lẹ̀ kí oríkì bàbá wa Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́. Ọ̀yá ọ̀yá. Ìlú wo bàbá wa Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ ti wá?
Ọ̀fà ló ti wá.
Ọ̀fà náà làwọn náà ti wá, Ọlálọ́mí làwọn náà. Ọ̀yá.
Pẹ̀lú ọ̀pọ̀ ló pa àwọn ilẹ̀ ọmọ àlùsùn ló kọ́ ọmọ ìjàkadì kàdàkì lórí Ọ̀fà. Bàbá ológun gbógun, àbọ̀ ọlọ́gbọ̀n gbọ́mọ̀ wọn làwọn òbí mọ bíi tọmọ ayégun Àkànmú ọmọ mi yáàkì ó bí kan lè rí kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Níbo la tún lọ?
Lẹ́yìn wọn lárí bàbá wa Ọ̀túntájò bàbá Kàkọ́.
Tájò, Ọ̀tún Tájò, àwọn ní láyé bàbá wa Ààrẹ Látòósà àwọn ìpìlẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ọ̀tún fún Látòsà. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Fatai Tájò.
Ìlú wo ni bàbá wa Tájò ti wá?
Mo wá láti Èsìẹ́ ní Kwara State.
Èsìẹ́, ìlú Èrè.
Ní Kwara State.
Sáà ń gbọ́ báyìí o, ìlú Èsìẹ́ ni bàbá wa Tájò ti wá. A rí i pé ìlú Ìbàdàn, ìlú gbogbo ilẹ̀ Yorùbá ni. Sẹ́yìn ló koríkì bàbá wa Tájò?
Mo lè kí o.
Ariwo yìí pọ̀, kò dáa rárá.
Ariwo pọ̀. Tájò bàbá kàkọ́ bí ó nàwó ọkọ̀ abíáré apàṣàmúlẹ́gọ̀gọ̀, ọmọ àtìdájí kùtùkùtù lójú ń tálejò ọjẹ mójútó ń tálejò ọjẹ, ọmọ agúnyẹ pupa fàlejò pupa, ẹ̀kú bàlejò onínú kayé, akàkọ́ bí olókùn, ẹni Ọlọ́run ń fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́, àkàkọ́ bí olókùn jẹ́ máa ń fún un.
Ẹ ṣé gan ni. Níbo la tún lọ o?
A lọ sílé ẹni mo wù arúgbógun bí èéfín apápá láìláì.
Ẹni mo wù àná Ògúnmọ́lá lóògùn ọ̀fẹ́ o. Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Sìkìláì Arúlógún.
Ìlú wo ni bàbá wa Arúlógún ti wá?
Ní Ẹ̀fọ̀n Àlàyé.
Ẹ̀fọ̀n Àlàyé, ilẹ̀ Èkìtì lọ́hùn, àti lọ sílé Èkìtì báyìí. Sẹ́ẹ̀lẹ̀ koríkì bàbá wa Arúlógún?
Mo lè kí díẹ̀.
Ọ̀yá.
Arúlógún bí èéfín apápá láìláì, kò sí súnmọ́, kò sí jìnnà sí ọkọ̀ mọ́sá, anábàsọ̀rọ̀ Ògúnmọ́lá, àṣẹ tí ó sì kú ní anábàsọ̀rọ̀ Ògúnmọ́lá. Ọ̀yọ́ lódùn bàbá orílẹ̀ mọ́, ọmọ burú bàbá ọba, ọmọ aláàkàn, ọmọ jẹjẹrẹ, ọmọ amúgbá lọ sọ́jà fetí kó láwálé.
Ẹ̀sìn èyí náà tiẹ̀ tó. Ọkọ ọmọ́sàn ni àkọ́bí Ògúnmọ́lá lóbìnrin.
Àkọ́bí.
Ó làkọ́bí, ó ju àwọn ọkùnrin méjèèjì, ọmọ mẹ́ta péré lògúnmọ́lá bí.
Lẹ́yìn ẹ̀rọ wa kan awánibákú eléǹpe.
Àwa ní bá kú eléǹpe.
Ọkọ̀ ògùn bọ́mọlẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Ọláoyè Dáhùd Akíntáyọ̀ Awánibákú Eléǹpé.
Bàbá wa, ìlú wo ni eléǹpé ti wá?
Láti ìlú Ifẹ̀ ní agboolé Agbẹdẹgbẹdẹ.
Nílé Ifẹ̀, Ifẹ̀ Òòyè.
Ifẹ̀ Òòyè. Ibẹ̀ ni ọba tí tó ti wá, Ọ̀jájá. Ibẹ̀ ló ti wá lọ́jọ́ táwọn tí wọ́n ń jọba wọn, àwa náà lọ tá a jọ ṣe ń jọ náà.
Ilé kan náà lẹ́yìn àti bàbá wa Ọ̀jájá. Sẹ́ẹ̀ rí nǹkan pé ìlú Ìbàdàn, ìlú ìtàn, ìlú tó ṣe pé gbogbo ilẹ̀ Yorùbá ló kó pọ̀. Sẹ́ẹ̀ lè kí oríkì bàbá wa wà ní bákú eléèpé? Ó yẹ kí díẹ̀ náà ká gbọ́.
Wà ní bákú eléǹpé, ọ̀bọ ògùn bọ́mọlẹ̀, ọmọ wọn náà lóde òdéléwí, ó tẹ́lẹ̀ tán, ó takò sílẹ̀ gbá lẹ́nu, ọmọ á fi gbogbo ọ̀rọ̀ fèsì ọ̀daràn ẹ̀jẹ̀ tó bá.
Ẹ ṣé gan ni.
Ọwọ́ sì bí ọwọ́ wa kú ọwọ́ bàbá àṣàlẹ̀. Bàbá wa Olúpòyí. Olúpòyí.
Olúpòyí, bàbá àṣàlẹ̀ Ìbàdàn, ṣé wọ́n wà ń bí? Ẹgbẹ́ làwọn tó jẹ́ fún Ìbò Olúyọ̀lé.
Orúkọ mi ni Imam Saheed Akadiwọlé.
Ilà Ìbò Olúyọ̀lé náà ní bẹ́lẹ̀kẹ́ bàbá lóòótọ́, ilẹ̀ ìkìlẹ̀ àkẹ́ náà ni. Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Imam Saheed Akadiwọlé Olúpòyí.
Olúpòyí, ìlú wo ni bàbá wo Olúpòyí ti wá?
Ọ̀yọ́lé.
Ọ̀yọ́lé.
Láti Ngísì.
Láti Ni wọ́n ti wá.
Àti Ngísì.
Ẹsẹ̀ lè kí oríkì bàbá wa.
Ọmọ Akájíwọlé, ọmọ Ọlọ́run ìyàwó, ọmọ ọ̀gẹ̀dẹ̀ dípadà sí bí egúngún, ọmọ ẹni ẹwà ń pa bí ọtí, ọmọ tẹ́níjọ àkókò wọn aláró, ẹni tí ò fẹ́ ni àá jìnnà sí.
Nǹkan bẹ nílẹ̀ Ìbàdàn, ìlú Ọ̀yọ́ ni o, àti wà lọ́yọ̀ọ́ Aláàfin, àti wà lọ́yọ̀ọ́ Aláàfin, àti nífẹ̀ẹ́ méjì tó ní bàbá wa Mọ́yẹ̀ Okùn Adé, Ifẹ̀ ni àwọn náà, Ifẹ̀ làwọn náà.
Àti ibi tá a dé dúró náà nìyí.
Olúyọ̀lé ń kọ́ àrò Olúyọ̀lé ń bì. Bàbá Olúyọ̀lé náà sì ń bí, Ọ̀yọ́ náà làwọn náà ti wá, ẹ̀yìn gbà tẹ̀sí mọ́ ibi tẹ́gbọ̀n wọn ti wá. Tó bí gbogbo wa tá à ń wò wá nílé, ẹ máa bá wa ṣe ẹ gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn iná ni a rí tí wọ́n ń pè, tí wọ́n sì ń sọ ìlú tí àwọn bàbá wa ti wá, tí wọ́n sì ń kí wọn bá nínú oríkì wọn. Tá a bá ń sọ pé ìlú Ìbàdàn, ìlú gbogbo ilẹ̀ Yorùbá ni, kò sí nǹkan míì tí àwọn bàbá wa tí wọ́n kóra wọn jọ nílẹ̀ Ìbàdàn fún iná ni wípé láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Wọ́n fi bẹ̀ ṣe olúùlú ibùdó ogun láti dáàbò bo ilẹ̀ Yorùbá, láti jẹ́ kí ilẹ̀ Yorùbá wà níṣọ̀kan, kí ogun Fúlàní kó má bàa gba ilẹ̀ Yorùbá. Bàbá wa, a rí wípé gbogbo wa wọ aṣọ ẹgbẹ́jọdá wa, à ń gbọ́ fìfìfìfì yìí pé ẹ fẹ́ ṣe ètò kan, à ń gbọ́ fìfì ẹsìn kan ní bíi ọjọ́ 17 oṣù kejì tá a wà, táwa náà wà ń bẹ̀ ní Mọ̀kú.
Àtúwá gbọ́pẹ́ fẹ́ sèmi gan-an tó gbé wa wá nù.
Bó ti rí nù, olóòtú, ìtọ́ fi máa ń dá ọmọ jagunjagun àti ọmọ ilé ọlámọ̀nù. A ní ètò afẹ́ṣe àjọ̀dún ọdún kọ́dún 10, orí kọ́dún 10 tí ẹgbẹ́ ìdílé jagunjagun tá a ti wà. A sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 oṣù yìí, a sì parí ẹ̀ ní ọjọ́ 2 oṣù kẹta.
Ní ọjọ́ 2 oṣù kẹta.
Oṣù kẹta.
Ló máa parí.
Ni ó parí. A ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 oṣù kejì.
Àwọn ètò wo ni ẹ làálẹ̀ ní ọjọ́ náà tẹ́fi ṣe àṣekágbá rẹ̀?
Àwọn ètò tààrà lẹ̀ ó payamọ́, ó pọ̀ lórí ẹ̀. Ìlú ibi tá a ti bẹ̀rẹ̀ náà ni pé a rí àwọn tí wọ́n ń ṣe dáadáa, tí àwọn náà jẹ́ kí Ìbàdàn kó tó máa gòkè sí bí àwọn bàbá wa wọ́n ti ń ṣe. Àwa wò wọ́n láti fún wọn ní àmì ẹ̀yẹ, àmì ìdánilọ́yà pé àwọn náà nípa Ìbàdàn sì gbè wọ́n, wọ́n rí dáadáa ṣe ní Ìbàdàn. Gbogbo dáadáa tí wọ́n tún wá rí ṣe náà Ìbàdàn, wọ́n tún ná sí Ìbàdàn. Ẹgbẹ́ ìdílé jagun, àwa gbà láti fún wọn ní àmì ẹ̀yẹ. Ara ètò wa ni. Ẹlẹ́ẹ̀kejì nínú ètò wa ni pé gómìnà wa nípa ilé Ìbàdàn tí a fẹ́ parí, tí ọba wo sì kó, tí ọba wo kó ọbẹ̀.
Ààfin wa tuntun.
Ààfin wa tuntun.
Mo gbàgbẹ́ kọjọ́ mọ̀ ọmọ ṣe rókóso.
Tí ọba wo kó ọbẹ̀.
Lẹ́yìn ààfin Ọ̀wọ̀, ààfin ilé mi fẹ́ rò pé yóò tó fẹ́ tóbi jù nílẹ̀ Yorùbá báyìí o, lẹ́yìn ààfin Ọlọ́wọ̀.
Bẹ́ẹ̀ni, tí ọba wo kó ọbẹ̀ fún akitiyan àti ìnáwó lára gómìnà wa, á fún àwọn náà ní àmì ẹ̀yẹ. Ara àwọn ètò tí a nílò.
Ǹjẹ́ àwọn àlejò wo ni ẹ pè?
Àwa tún ní pé ní Ìbàdàn, oríkì kan ni wọ́n máa ń lò fún gbogbo àwa tí a jẹ́ Ìbàdàn. Ṣùgbọ́n àwa ìdílé jagunjagun, ilé wa kọ̀ọ̀kan ló ní oríkì tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò papọ̀ mọ́ra wọn. Ti Táyé ò papọ̀ mọ́ ti Kẹ́hìndé, ti Kẹ́hìndé ò papọ̀ mọ́ ti Àlàbá. Bẹ́ẹ̀ sì ni ìlú tí wọ́n fi máa ń kí bàbá oníkálukú wa kò papọ̀ mọ́ra wọn. A tún wá ní késẹ̀tì tí a kó papọ̀ tí ìdílé kọ̀ọ̀kan ní oríkì tiẹ̀ látún sí ní ọjọ́ náà.
Oríkì ìdílé jagunjagun ilẹ̀ ọ̀kan Ìbàdàn kọ̀ọ̀kan ẹ kó jáde ní ọjọ́ náà, yóò ní ọjọ́ 2 oṣù kẹta, March 2. Mo rò pé jọ Sátidé tí ń bọ̀ yìí tó kújọ́ 6 yìí òní. Bàbá wa, ẹ bá wa fi òǹkà ẹ̀rọ yín síta fún gbogbo àwa tí à ń wò wá nílé àtàwa tá a jẹ́ ọmọ Ìbàdàn. Ètò ńlá ni àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn gbé kalẹ̀ yìí, léyìí tó ṣe pé wọ́n ti ń bá bọ̀, àwa náà gbọ́ iye ọdún tí wọ́n ti ń bá bọ̀, tí wọ́n ò fẹ́ kí orí pa àwọn bàbá wa kó parẹ́. Tí a bá wọ ilé Ìbàdàn tí bàtà wọ bí orí wo wù ú, gbogbo àwọn ọ̀wọ́n kíkìrìjì, ibà Olúyọ̀lé, gbogbo ẹ̀ ni a rí. Eléyìí ní jẹ́ ká mọ ìtàn, nísìnyí jẹ́ ká mọ àṣà wa. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ ń sọ ìtàn nísọkúsọ, àwọn ìdílé tó jẹ́ pé àwọn gangan lọ̀rọ̀ kan ń bẹ tá a sì tọ̀ lọ. Ojúṣe gbogbo ọmọ Ìbàdàn àti olùfẹ́ Ìbàdàn àti olólùfẹ́ ilẹ̀ Yorùbá ni ètò ńlá yìí láti dá sí. Bàbá wa, ẹ fi òǹkẹ̀rọ yín síta, ẹ bá wa pe òǹkẹ̀rọ yín síta, àwọn èèyàn máa pè yín. Èyí tó bá ní WhatsApp ní ẹ bá wa fi síta o.
Ó ní 081.
081.
6384.
6384.
3318.
3318. Ẹ yẹ tó bá wa pè é lẹ́ẹ̀kan sí i.
0.
Ẹ pè é lédè òyìnbó náà bẹ́ẹ̀ ṣe pé 081.
63.
63.
84.
84.
33.
33.
18.
18. Tó mo kí gbogbo àwa tá à ń wò wá láti àárọ̀ bí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Ìlú Ìbàdàn la wà ẹ́, ilẹ̀ Ìbàdàn la wà ẹ́. Ìlú Ìbàdàn ò ní tú, ilẹ̀ Ìbàdàn ò ní dàrú. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, lábẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Èmi a máa sọ wípé ọ̀gbàgbà tó gba gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ inú ilẹ̀ Ìbàdàn. Torí náà Ìbàdàn ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan wò ní bàjẹ́ o. Títí ìgbà tá a tún pàdé, èmi a máa wípé ejò kò ní rọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.